Ẹ káàbọ̀.
Bàbá.
Ẹ káàbọ̀, ẹ pàtàrọ̀.
Ṣàlàfíà làbá yín.
Adúgbò lọ́dọ̀ rẹ̀.
Ah, ọkọ mi ńkọ́?
Àwọn náà sẹ̀ ń dé ni. Kódà àfi bí gbà tẹ́ ń lera yín bọ̀.
Oh.
Mo rò pé ti fúnra yín kọ́ táìmù ni. Ẹ káàbọ̀.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́ sẹ́ express.
Àtọ̀.
Kò sí wàhálà. Ah, ìyàtọ̀ ọkùnrin àti obìnrin pọ̀. Mọ́tò ni ẹ gbé dé ló tutù yìí. Mọ́tò ọ̀gá wọn gbé dé, mọ́tò ń gbóná rírírí láì gbé gbanú àrò.
Ọkọ mi.
Ìyàwó mi. Báwo ni díẹ̀?
I'm good.
Ṣé wàá okay? Miss ẹ.
Baby, I miss you.
Báwo dẹ̀ níbi tó lọ?
Guess what?
Guess what? Ṣe bó hospital ló ti ń bọ̀?
Mo gbé máa ń láì kí ọmọ guess now. Hospital mo ti ń bọ̀
Kí ni mo tún fẹ́ guess ju èsì ayẹ lọ? You pregnant?
Yes.
Oh my God. Oh, this actually calls for celebration.
Yes, oh, 6 weeks.
I'm so happy. 6 weeks?
Yeah.
Oh my baby. Ah, God. Wow, this calls for celebration.
Of course, yes. Ọlọ́run ṣeun at last. Ṣé nígbà tí doctor fún mi ní good news ní báyìí, I was like, oh, this is good news.
Oh my God, that's a great news, not only good news, great news, ni man. Ah, man.
Yes, darling.
Like, a ní láti lọ sẹ́nu rẹ̀ lẹ́nu mọ́. A ní láti ṣe àyè nínú ilé yìí.
Ọlọ́run.
A ní láti lọ sí anywhere.
Tó bá wá rí bẹ́ẹ̀, sórí nǹkan tí mo wọ̀, ìró àbùbá ló máa ń pè. Mo máa wá wọlé nsìn, máa lọ change ẹ̀ sí skimpy.
Man.
Àwa ṣe gbogbo eré.
O ò ní láti bọ̀ fúnra ẹ̀. Èmi gangan ni màá bọ̀.
Are you serious?
Let's go.
Ah, wọ́n máa ṣeré kéré. Mo máa gbọ́dọ̀ wálẹ̀.
Ẹ sọjẹ́ adìẹ funfun, adìẹ funfun, búrọ́ọ̀sì o. Ẹ kẹlẹ, ah, ìjókòó ń yẹ ọ̀dà.
Kí ló ṣe? Èwo ló ṣe jókòó?
Irọ́, ẹ mo ti rí pé àìsí ilé ọ̀gá elédìlé yín, àmọ́ kò yẹ kẹ́ ẹ wọ bàtà sí báyìí lórí sí à.
Kàtà ní bàtà tèmi.
Ẹ̀yin.
Nǹkan kò sí bàtà mi.
Ẹ bọ́ lẹ́ẹ̀kẹ́ mọ́.
Irọ́ irọ́. Mo lè la.
Ẹ má la, ẹ má la, ẹ má la.
Pẹ́ǹtù.
Irọ́, ẹ tó, ẹ tó, ẹ tó.
Èmi lè la àkóso kankan. Bàtà mi dọ̀tí. Èmi máa ń wọ̀ sùn.
Ẹ pẹ̀lẹ́.
Ó wá ti kì í báyìí mọ kíní kan yìí sàn kan bí yóò dìde lórí mi.
Yéé, abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Ẹ ọmọ pé gbígbà inú bá ń gbé yẹn tí lẹ́yìn bá dùn, ìdùnnú máa ń gbé mi.
Ó dàbí ìgbà mo kì í lórí kì í lè yín ni.
Báǹkì mi padà.
Adìyẹ funfun.
Tọmọ rẹ̀ lágbà.
Ọlọ́run àṣánú mi ò wá. Ọlọ́run, ẹ pẹ̀lẹ́ náà. Kò fọ́lọ́ tiẹ̀ sọ̀rọ̀ kan fún mi lọ́ba parọ́ mọ́ ẹ mọ́ ni ó ṣe máa parọ́ mọ́ ẹ̀gbọ́n ọ̀gá, ó ní kẹ̀kẹ́ yìí pé ẹ fẹ́ gbé jáde, ẹ̀ ń gùn o.
Ó ti tú ẹ láṣìírí. Kàsálí, èmi fẹ́ bò láṣìírí tẹ́lẹ̀ ni o.
Ó tọ́ ni.
Ẹ mọ̀ pé yóò gbé yẹ̀yẹ́ rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀. Èmi gun kẹ̀kẹ́, mo gùn rẹ̀ àkọ́kọ́, ọ̀tẹ̀ mọ̀ náà padà, mo ṣubú. Mo tún gùn lẹ́ẹ̀kejì, mo tún ṣubú. Mo ní ẹ̀kẹta wọ̀ mi ọ̀sá kankankan. Àṣé wọ́n wà lẹ́yìn, ó kàn gbẹ́rìn lójijì ni. Mo bá bú ẹ̀ pé ayé rẹ̀ ti ta.
Ẹ̀rín rẹ̀ wá ń pa yín lẹ́rìn.
Ẹ̀rín rẹ̀ wá ń pa yín lẹ́rìn. Pé gbogbo èmi ò fẹ́ gun kẹ̀kẹ́ ni. Kẹ̀kẹ́ máa ń dà. Ó wá ní bò láṣìírí, mo ní bò láṣìírí, àti yóò padà sọ fún ọ.
Ayé.
Yẹ̀yẹ̀ ni kò mọ tọ́tọ́.
Wà kò mọ̀, kò mọ̀.
Òfò ò mọ tọ́tọ́.
Kò dá mọ̀, kò dá mọ̀. Nígbà tẹ́mi náà rí pókú.
Jẹ.
Kí ló dé?
Kàsálí ń jẹ irú kí wàá nù. Ṣé bí ló ti ń sẹ́ni ẹbí ẹnu géètì lọ wà. Àwọn páyì fi ni bá jókòó tó fi jókòó.
Ọ̀dà mo ti gbọ́. Ẹ gbogbo èèyàn ti wá jáde nílé báyìí nísìn. Ẹ má lọ kí sìn o. Ẹ má lọ. Ẹ mọ̀ pé bá tún dé nísìn ni ìyàwó ọ̀gá ọmọ bínú.
Ẹ sọ bàbá. Níjẹrin, mo jí ẹ̀yìn pamọ́. Mo ń gbé rédì. Ìwà gbọ́, mo wá débẹ̀, mo wá bá ìdin. Mo ní ìyàwó àbúrò mi ló ti rí. Mo wá bùdí sí èmi mo yá rédì orí rẹ̀ kó mo yá jẹ́ rẹ̀.
Mi sọ àmì ní sọ à.
Kàsálí.
Awo òkun ojú bẹ́ẹ̀ lọ.
Kò ní mọ̀ mo yá fi dé lẹ́ẹ̀fẹ́.
Awo lawo nídìí àtijọ́ sáwo nídìí nù. Adìẹ funfun.
Mọ̀ lọ, mọ̀ lọ.
Búrọ́ọ̀sì o.
Kàsálí. Ah, Kàsálí gọ̀. Irú rẹ̀ rí.
Ọgọ́ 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 ọgọ́. Ọlọ́run sì máa ń ṣèkà fún yàn báyìí. Ah! Mi bí tínú àgọ́ ẹ̀ ń fi tọrọ.
Okùn ọmọ ìyáálé, okùn ọmọ ìyáálé o.
Kasali, èwo ló fẹ́ gbọ́? Tó bá jẹ́ pé ọ̀rọ̀ IOU ló bá wa, kò sáyè yẹn sìn. Dúró, jẹ́ kóṣù parí, kó gba salary ẹ̀. Mi ò ráyè ẹ̀yà mi lélẹ̀, ẹ̀yà mi lélẹ̀ kóṣù tó parí, ẹ yọnu salary mi, mi ò ráyè ògbọ́n yẹn. Kí ló ṣẹlẹ̀?
Ẹ sàmì ìbá IOU wa. Gbogbo owó tẹ̀ ń fún mi ó tó mi ná. Mi tí ì parí oṣù tá à ń lò lọ́wọ́ ìgàn owó tẹ̀ fún mi lóṣù tó kọjá. Dé pé mo fẹ́ yáwó ilé. Ẹ dákun, ẹ wo bí. Ẹ sà, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣé mọ̀ pé àwọn àgbàlagbà máa ń pòwe? Wọ́n ní ẹ̀tù ò fẹ́ràn ìsáná, olórí burúkú ò fẹ́ràn olóríire. Èèrà òsèré mi mọ rísìn tí ò fi lọ fẹ́ pòpòrò, mi mọ ohun tó pa wọ́n pọ̀. Èèrà ò fẹ́ pòpòrò dẹnu ara ilé ẹni máa ṣe yàn. Ẹ jọ àwọn ará ilé mi kan lè wá ṣe mí. Ó lè má tiẹ̀ tún jẹ́ ara ilé mi kó ṣàjẹ́ èèyàn tá close kó wá máa ṣe mí, kó máa sọ̀rọ̀ mi láì dáa bíi pé mi ò mọṣẹ́. Ẹ dákun, ẹ má yọ mí iṣẹ́ torí ẹ̀ mo fi wá. Ẹ jọ ibikíbi tí wọ́n ti lè fẹ́ ṣe mí lọ́dọ̀ yìí, ẹ má fọ́tà láàyè, ẹ dákun.
Yọ ẹ̀ ń ṣe ta wá àti talẹ́jọ́ níjà tí o fi ń ní believe pé bí wọ́n report ẹ fún mi. Ó ṣe mí ò rò mí. Ẹnu gate tó wà, mo ò tí gbọ́n any complaint láti bẹ̀, so kí ni mo reason tí mo fẹ́ change ẹ fún?
N ti ń yà mí lẹ́nu náà.
Mi ò ní anything like that lọ́kàn.
N ti ń yà mí lẹ́nu náà ni. Ẹ ṣe rí, mo lá àwọn àlá kan ni. Mo sì lálàá yẹn léraléra tí ń continue. Pé ẹnìkan sọ fún mi pé ẹnu géètì yìí o, bíi pé bẹ́ẹ̀ bá lè kó òun náà lè ṣe àbí kíni kan. Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀. Iṣẹ́ security wọ́n fi rán mi látòdì ọ̀run ni. Mo mọ iṣẹ́ yẹn. Bàbá mi Àgbẹ̀kọ̀yà ni wọ́n. Tí wọ́n kú tán báyìí, èmi náà tún lọ join Àmọ̀tẹ́kùn. Ògùn mo fi ń sọ́lé. Ẹ dákun, ẹ jẹ́ ń ṣiṣẹ́ láṣeyè lọ́dọ̀ yín.
Kasali.
Ẹ má lè mi.
Kò bá níjà pẹ̀lú anybody, màá advice ẹ kó lọ parí ìjà pẹ̀lú ẹni yẹn. Èmi ò ní any problem pẹ̀lú ẹ. I don't have any issue with you. So padà sẹ́nu gate ẹ. Mi ò ní anything ní mind pé mo fẹ́ change security mi for now. So
Ẹ change mi.
Mi ò change ẹ.
Ọlọ́run ò ní change yín. Lágbára Ọlọ́run ẹ máa mọ̀ sí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ máa bẹ̀. Lágbára Ọlọ́run nǹkan kan ò ní ṣe yín. Bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ change mi. Ọlọ́run ò ní pààrọ̀ yín. Ẹ máa jáyé lọ. Ẹ máa lo gbogbo ẹ̀ mọ́ ti yín lọ. Ẹ ní dààmú.
Kasali, padà sẹ́nu iṣẹ́ ìjà.
Ẹ ṣé gan sa. Mo dúpẹ́ sà. Ẹ máa lò lọ.
Bá ti ní nǹkan lọ́kàn àbí ẹ bá fẹ́ hùwà ìkà kan lè máa ní guilty conscience. Ìjọ tí bá dẹ̀ ti ká ẹ ní pé òwò ṣe báyìí ṣe báyìí, mo change ẹ nìyẹn.
Ah, ilé ayé ga o.
Ah, ilé ayé ń fàkàbà ti sẹ́nu.
Ọ̀rọ̀ ń kó SOJ ni o, bọ̀dá SOJ.
Kí ló ṣe?
Ọ̀rọ̀ wọn máa ń kọ mí lóminú.
Kí lóminú tiẹ̀?
Wọ́n ní pé mo wá come to conclusion. Ọ̀gá, ó dà pé wọ́n lo orí ọ̀nkọ́ SOJ ni.
Ah! Ooo, ibo ló tún bá yọ yìí báyìí nísìn? Ló ń gègé sẹ́yìn láti jọ́ wo nìyẹn?
Mo sọ náà, ọkàn mi ìtàn mi jẹ rárá rárá rárá.
Lẹ́jọ́ tó ti kọ́kọ́ wọnú ilé yìí, tèmi ti wò báyìí bí wájú orí ẹ̀ báyìí, torí mo lójú inú. Mo wò ó kíní ẹ̀ ń rí dáadáa nígbà tí màá tún sùn lálẹ́ báyìí, mo fi lálàá ni. Straight báyìí mo rí wọ́n ti lórí ẹ̀ tipẹ́. Àbúrò ló lórí ẹ̀gbọ́n ẹ̀. Sìgìdì ẹ̀ ni wọ́n sọ lóko ní ẹ pé owó ní ẹ pé owó ẹ̀, wọ́n kàn lọ ju sìgìdì sómi ni. Wọ́n wá sọ sómi.
Sómi, inú omi náà parí iṣẹ́ ń sí. Sìgìdì tó bá sì ti lọ odò ní báyìí.
Ó tí sìgìdì bá ti rodò, ó ti ṣeré ẹ̀tẹ́.
Mo sọ bẹ́ẹ̀ náà, ọkàn mi ìtàn mi jẹ. Ah! Torí pé tó bá tẹjú mọ́ ọ̀gá, tó bá wo ọ̀gá dáadáa, ọ̀gá jọ arìndìn. Bó ṣe lówó lọ́wọ́ náà tó, ìwà àgọ̀ sì wà lára wọn.
Sórí ẹ̀sọ̀jì, wọ́n rẹ̀ sọ̀jì kan kó ya dìdìrín bẹ́ẹ̀. Eléyìí máa ya dìdìrín kú ni. Wọ́n ti lò tán pátápátá, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Dáadáa tó máa ṣe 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 tí ó fi kú nìyẹn o. Ó ti lọ gbére.
Èyí tó wá dùn mí jù ni pé ìyá ọ̀gá náà wọn wá sọ nǹkan kan sí wá jókòó wọn wá ń wò wọ́n.
Kò lè sọ ìyá náà mọ́. Kí ló fẹ́ sọ? Abiyamọ ni.
Tó wọn bá ń pa abiyamọ abiyamọ, àwọn abiyamọ nù. Ó mọ̀ wípé wọ́n ti lórí ẹ̀gbọ́n, ọmọ pọ̀ lórí ẹ̀ sóje, ó sì mọ̀ pé àbúrò ló lórí ẹ̀, àbúrò tí wàá ń tọ́jú rẹ̀, kí ló fẹ́ kọ́ máa wí? Ó bímọ méjì.
Àjẹ́ gan ni wọ́n, àjẹ́ ni wọ́n jáde.
Èèyàn bímọ méjì, ìkan ti lórí ìkan. Òyà tiẹ̀ ti jump to conclusion, ó ti rí pé ẹni ó yára lògùn gbé.
Ẹni yára lògùn gbé.
Ó ní o kì í ṣe Ṣẹ́gun Ògúngbè ni mo ń sọ, ẹni ó yára ni Ògún máa ń gbé.
Kì í sì ṣe Dáre Ògúngbè.
Irọ́ òun ìyá yẹn ti ah, ó dájú. Èmi kan mo ti wà ẹ̀, Ọlọ́run òsì ọ̀dà, Ọlọ́run máa ń fòsì sọ̀rẹ́ wa. Mo ti wà tí mò ń láyé mi lọ wẹ́rẹ́wẹ́rẹ́, tí mo bá lówó 60, tí mi bá rówó, màá lo ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo lè lo ẹ. Kí ló burú tí n bá lù ọ́, màá dẹ̀ máa tọ́jú ẹ.
Ẹ̀yin náà ti dá pé ẹ fẹ́ yára sọ̀rọ̀ ju mí lọ ní o. Torí níbi tí mo lọ lọ́sẹ̀ tó kọjá, mo kàn wà ní TikTok nílẹ̀ nìkan send message sí mi, ó lóun babaláwo.
Babaláwo orí TikTok?
Ó ní kí n ṣọ́ra fọ́rẹ́ o. Ó ṣáà ti ṣe àwọn oríṣiríṣi iṣẹ́ kan fún mi, mo ṣáà ti ná bíi 15,000.
Irú yín ni wọ́n máa fi tap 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 mú, tí wọ́n máa fi rún, tí wọ́n máa fi fún lóyún. Ó lọ ọjà, ó sì tún wá àyàn lọ ẹni tó rí lórí TikTok.
Mo sì lọ bá ní last week tí mo ní mò ń lọ ọjà, mo sáré kó lọ ọjà, mo sáré lọ bá.
Ó ti bọ́wọ̀.
Ó sì ti sọ ní pé kí n wá orí àmọ̀tẹ́kùn wá. Mo níbo mo ti fẹ́ rí orí àmọ̀tẹ́kùn? Ó ní kí n wá àgbọ̀nrín wá. Mo mọ̀ pé Báṣọ̀run Gáà ti lo gbogbo àgbọ̀nrín tán. Ó bá ní nǹkan ẹ̀kan tó kù ni pé kí n lọ já irun mú ẹni tó kọlà wá. Mo ní ọ̀ èmi àti Kàsálí jọ gbélé.
Kò ní dáa fún babaláwo TikTok ẹ̀ ọ̀hún, babaláwo rẹ̀ tó wà lórí TikTok tó nírun mú ọkọ láti mi lọ, àbí mo rò pé ẹjọ́ ṣe ní papọ̀. Ṣùgbọ́n orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ ń tó padà kọ ó lé lágbà Ọlọ́run 15,000 tó send, wọ́n ti gbá ọ. Kí ló fẹ́ dánwò wá? Kí ló fẹ́?
Ẹ fẹ́ sọ mí, tẹ bá sọ mí, ẹ kọ́ sì dànù jàre.
Ọ̀fẹ́ tàgé ní kókó sí lọ. Èmi kan àráyè ara mi ò yá, kókó sí lọ sáwà ń bí.
Ẹ àtàwọn.
Ẹ lè sí, mo rò pé yóò wà máa sàn láyà.
Kófó. Ó tiẹ̀ tó kẹ́ ẹ máa pè kó máa dáhùn máa níbi tó jìnnà láì ṣe pé inú ilé yìí náà kan ló wà. Ẹ pẹ̀lẹ́. O ṣọ́ọ̀pù wa òkè. Jọ, ṣé ìgbà tí mo wọnú ilé yìí, o rí mi pé mo wọlé tó fi wá attend sí mi?
Èmi ò rí yín o. Ṣé ẹ kọjá lójú window kitchen? Oh, slippers lẹ wọ̀ jáde, kì í ṣe heel ìgbọ̀ kùkà, mi ò mọ̀ pé wọlé.
Nǹkan tó ń ṣe ẹ́ yẹn kò tí ì fi ẹ́ lé, àbí ó tún ti mú ẹ lé ni? Like seriously?
Mi ní menstrual pain lónìí.
O ò rí mi pé mo wọlé torí pé mi wọ bàtà gíga ló ń sọ fún mi yẹn o. Mo kéré lẹ̀ gan nìyẹn o, mo rí bí eṣinṣin tó kàn fò wọlé. Àbí? Máa wọ̀rẹ́ àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀. Báwo ni ṣé o ti dáná fọ́kọ mi?
Ready. Ready.
Oúnjẹ tí mo ní kó sè sílẹ̀ fọ́kọ mi.
Èmi ò sí oúnjẹ kankan o. Mi ò sí oúnjẹ kankan. Torí pé ẹ̀yin náà lẹ sọ ẹni pé kí wọ́n mọ̀ sí oúnjẹ lẹ̀, àgàgà pé tọkọ yín bá wà lè máa fẹ́ jẹun. Mo sì wò pé ńgbà tẹ́ sọ pé bóyá ẹ rò pé bóyá èèyàn fẹ́ gbọ̀n nǹkan sí inú oúnjẹ ọkọ yín, pé bóyá mo fẹ́ gbọ́kọ yín kí n sì lè wẹ̀, kí n wẹ̀ kàìnkàìn já ìwọ náà ṣe mọ̀ pé èmi ò ní nǹkan kan tí èmi ò fi ọkọ yín ṣe. Ìtorí ẹ̀ ni èmi ò ṣe dáná. Àti pé ẹ sọ pé nǹkan pàtó kan báyìí ni
oúnjẹ pé. Oh, okay, torí pé mo rò pé o fẹ́ fògùn sóúnjẹ ọkọ mi kó lè gba ọkọ mi right ni ò jẹ́ kó dáná lẹ̀. So nǹkan tó bá gbọ̀n sí yẹn láwà wò pé wọ́n lóko tó ń fẹ́fẹ́. Àbí jọ̀ọ́ má bínú, kí ni ó wà ní ara ẹ̀ tí ọkọ mi ò rí lára mi tó máa wò pé òun rí tó ń fẹ́fẹ́ wá bá wọ pé òun fẹ́fẹ́ rú wọ yìí? Dá mi lóhùn.
Madam, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ máa yé o. Ẹ mọ́ fojú underestimate ogun. Àwọn kan máa ń ṣe oògùn tó máa fẹ́ gbọ́kọ lọ́kọ tó yẹ pé mo lè gbé ojú yín sí ojú mi.
Ṣé ò yà wò?
Ọkọ yín ó sì mọ̀ rí yín lára.
Sórí ẹ pé ṣé tó kí mò ń bẹ rẹ́rìn, mò ń wo tí wàá tèkẹ̀ sí ọ̀rọ̀ pé èmi àtẹ́lẹ́ máa jọ máa ṣeré. Are you normal at all? Are you okay? Ah, irú nonsense òṣìwò nìyẹn? Mo pè é ńgbà tí mò ń bọ̀ lé pé bá mi dáná lẹ̀ fọkọ mi, ebi àti bàbá kí tó dé. Òun wá bèrè sọ̀sọ̀ mi pé òun sóúnjẹ sílẹ̀, mo bèrè pé kí ni òun sọ nonsense lẹ́nu.
Ẹ sọ nǹkan tí màá sè.
Mi sọ nǹkan tó máa sè, so kò sóúnjẹ inú kitchen rà. Dá mi lóhùn. Má jẹ́ kí n deal pẹ̀lú ẹ. Má provoke mi ní èní again. Tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú mi, ò ní like mi o.
Ṣé kí n máa ń pògì?
Pé kí n bá wọn pò ògì kan jẹ something light.
Ṣé ó ń tọ́mọ lọ́wọ́ ni? Kò yé mi. Tó fi máa mú nǹkan yóò lè bá a.
Mo pé kán jẹ Sẹ̀.
Are you sick or something? Are you normal at all? Kí ọkọ mi mú ògì lọ́sàn-án gangan. Hey, mo máa dára.
Mo bí a kàn jẹ something light lọ́sàn-án, kán lè jẹ something heavy lálẹ́ ni.
Ah, ṣó o ya wèrè wọ́n àbí wàhálà ò lélẹ́yìí? Wo kò fọ́ mo di ojú mi kí tó là, mo ti kó sí kúrò mi. Lọ pèpè oúnjẹ tó mọ̀ pé ó máa jẹ.
Oúnjẹ o?
Lọ ra àmàlà. Àmàlà black. Kó dẹ̀ gbé ẹ̀fọ́ ní freezer kó wọ̀n mẹ́.
Ok, ẹ̀fọ́ tó wà ní freezer.
Èyí tó wà ní inú yàrá ẹ̀.
Ṣé tí máa fẹ́ serve ẹ̀, ṣé juice ni kí n fi serve àbí omi tútù?
Kó sì kúrò mi jọ, kó get out, idiot. Get come back here. Ok, mo bẹ̀ sọ ọkọ̀ wọ́ọ̀kà sókùn àti mo lọ àbí? Ṣé mo ti sọ̀rọ̀ tó ni? Hey, ìwọ ọmọ yìí, kó wájú mi máa lọ.
Ṣé juice ni kí n fi serve àbí omi?
Máa lọ kókó tiẹ̀ kókó máa lọ ná. Mo ń bọ̀ wá tẹ̀ sí ẹ̀, ìwọ kọ́ ló máa sáàbọ̀ ọkọ mi. Get out. Ah, mo mà dáhùn, ṣó fẹ́ ṣí wíìgì lórí mi àbí wíìgì máa gbà mo mà dáhùn, ṣé kò mú wíìgì mi wọlé? Ká ní kò ṣe ẹni tí mo love lọmọ yìí ni, ó yẹ kí n ti lè dànù tipẹ́. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Dùnú.
Bọ̀dá SOJ SOJ. Bọ̀dá SOJ SOJ.
Èbó.
Ọ̀pọ̀.
Èbó.
Ẹ̀ ń gé flower ni.
Irọ́, mò ń jẹ́ mọ̀ ni.
Èmi náà rí i wípé vegetarian ni yín. Ẹranko funfun wá jèrè àgùntàn.
Òbúkọ ni ó ń lé yín.
Àkómọ́ bóyá ṣe náà ta yín lọ́fà ni àbá fọwọ́ fà yín àbí ṣe lẹ́jọ́gún bógun.
Méjèèjì ni, kí ló jọ lójú rẹ̀? Mo bí ọ.
Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin lẹ ń gé flower?
Irú ìbéèrè àpọ̀dà ló máa ń béèrè kòfó. Ìmọ̀ tó kòfó rẹ tó kó ọlọ́pọlọ. Ìbéèrè àpọ̀dà náà ni. Tí n bá gé flower, kí ni mo fẹ́ ṣe? Sọ.
Kí lẹ fẹ́ ṣe?
Ẹ kí nǹkan jókòó kanú lé kí n mọ wòran. Ó mọ̀ pé ọwọ́ tó bá tilẹ̀ lè sùn mọ́ bẹ́ẹ̀ lọ́wọ́
ẹ̀. Ẹ sì fẹ́ kéṣù gbẹ̀yìn lọ́wọ́ ẹ lẹ ṣe ń gé flower.
Ìfẹ́.
Bẹ́ẹ̀ bá wá gé flower ìtàn tí ilé ò tí wà sùn, kí wàá lè tí wàá fẹ́ ṣe?
Ah ah, gbogbo ilé ń fọ gbogbo mọ́tò tó wà náà gbà ẹ̀.
Gbogbo mọ́tò tí ń bẹ inú ọgbà ẹlẹ́fọ̀.
Wọ́n fọ̀. Mo bá fọ gbogbo ẹ̀ tán tí iṣẹ́ sì wù mí ṣe, ń sì fọlẹ̀. Òjò ti rọ̀, ó ti fọ gbogbo ilẹ̀ àmọ́ kò tẹ́ lọ́rùn, ń tuntun fọ.
Kí ni?
Kí ni?
Ẹ dẹ́tí o.
Èmi ni. Wọ́n dẹ́tí, ọ̀nlẹ̀.
Ọlọ́fà ni. Irun abíyá yín ò tiẹ̀ kún ni àti irun abẹ́ yín bóyá kẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ mọ́ fáyùn nínú ilé náà.
Ele, èmi máa tú ni.
Ẹ ń tú?
Èmi bá ti tú yà pọ́n fò, màá mú kíní powder, ń wà kù sí, ń jọ gbogbo ẹ̀ lólùbọ̀, ń wà gbé abẹ́ fáànù, títa búkú ni o. Bẹ́ẹ̀ mo sọ fún wa, mo ti mọ ńlá, tútù ni, bọ́mọ tí ara yóò sì. Àmì lè yí òkun. Àmọ́ mo rùn.
Abíyá yín ló kan.
Èwo ni à? Tó o gbọ́ mi, o ò lè gbọ́ ń bẹ̀ o, èmi nìkan mo mọ́ gbọ́ òórùn mi.
Ẹ wo ẹ̀yin tẹ́ labíyá, ẹ wo bẹ́ẹ̀ ṣe bojú jẹ́.
Èwo ni kí ni? Ń sì kí sẹ́nu mi. Pé ǹtò ńlá.
Ẹ tó bẹ́ẹ̀.
Tèmi, èmi máa ń fi irun sóúnjẹ ni.
Ẹ ńlá.
Mọ́mọ́ ńlá ni.
Ẹ̀sùn jẹ́ ẹ̀sùn jẹ́. Mo la fọ́kàn mo lẹ́.
Nǹkan ṣe ọ́, ṣe ti bàjẹ́ lùsì. Ebo, ebo, ń sì hàn lé mọ̀. Ebo.
Bọ̀dá mi, ẹni ẹ fẹ́ rí mi, ṣé kò sí?
Kò sí kọ́mọ́ bá sí ni. Lórí ọ̀rọ̀ tí bí tó ń bá mi sọ ni ọ̀rọ̀ iṣẹ́. Tó ń pe iṣẹ́ wo mo fẹ́ ṣe, iṣẹ́ wo mo fẹ́ ṣe. Mo ní sọ wọ́n pé mo ti rí iṣẹ́ tí mo fẹ́ ṣe. Iṣẹ́ ń sì rè iṣẹ́ tí ó rọrùn fún mi rẹ ni. Torí iṣẹ́ inú ọgbà ni. Iṣẹ́ ẹbí náà ni. Kódà wọ́n fún mi ìdajì owó, wọ́n fún lówó pé, tó ti yọ sọ pé iṣẹ́ ilé náà ni. Iṣẹ́ kàsálí mo fẹ́ máa ṣe, iṣẹ́ géètì.
Iṣẹ́ kàsálí. Gate man.
Máa ṣe ilẹ̀kùn fáwọn ọkọ̀, ọkọ̀ ọmọ wọlé, ọkọ̀ ọmọ jáde, bó bá ti lè ń tilẹ̀kùn pa, ẹnìkan kan ò ní wọnú ilé.
Bọ̀dá mi, gate man.
Mo fẹ́ máa ṣí géètì fún un, kí n sì máa gbowó oṣù lé kàsálí dànù.
Bọ̀dá SOJ, ẹ kú jókòó.
Báwo ni?
SOJ.
Ẹ̀mélòó ni mo ti warn ẹ nínú ilé yìí pé kó má máa pe bọ̀dá mi ní SOJ mọ́?
Bí mo ṣe jẹ́ ọ̀gá sí ẹnu ilé yìí, bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi náà jẹ́ ọ̀gá sí ẹ. So láyé láyé ẹ má yẹ kí n pèsè ojú lẹ́nu ẹ mọ́.
Ẹ má bínú sá. Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Orí bákan bákan lára mi.
Ẹ wo àbárí tẹ́ ní kí n bá yín ṣe, mo ní kí n sọ fún yín pé kò lè ṣeé ṣe. Torí pé kò sí ẹnì kankan tí ń ta àgbàdo nínú ẹ́stéètì, mo sì ti rìn rìn àgbàdo. Kò sábà rí kankan tí mo lè ṣe.
Èwo ni o dénú tepo tí ọ̀ lónira tó ń mú tó fọwọ́ lọ. Tọ́wẹ̀ tó bepo sí tó bu ẹta sí tí gbogbo ó jìnnà.
Kò sẹ́ni kankan tí ń ta àgbàdo, àti pé tí n bá ra àgbàdo wálé náà, kò yín ilé fi blender nu lé lọ, blender ó bàjẹ́ ni. Kí ẹ wá nǹkan mi tẹ jẹ, kí lẹ fẹ́ jẹ?
Ó dà, mo ti gbọ́ lọ wógì tútù, ògì tútù náà ó ṣe. Tó bá ti lo ògì tútù ń jẹ ń jẹ. Kíni?
Kò sẹ́ni kankan tí ń ta ògì inú estate, custard lẹ lè rí.
Ìnira ń bẹ lọ́rọ̀ rẹ̀. Ìnira gidi ní fífi lẹ̀ kòfó. Kí ni jọ́sì àwọ̀tẹ́lẹ̀ mi pátá tí mo fi orí fẹ́ǹsì ta ló mú?
Mi ò rí pátá kankan lórí fẹ́ǹsì o. Àkísà ni mo rí, ráàgì ni mo rí, mo sì ti sọnù.
Kòfó mọ̀ ń wọ̀ ní ìfinulẹ̀, ó sì sọnù. Ń bò lọ sọ sí.
Pátá yín. Òun lè kú ti dá òòlù sí lára tí gbogbo ẹlú fótòfótò.
Òlu èmi mọ̀ ọ́n ràn, mọ̀ ọ́n ràn ni. Dẹ̀ mi máa ń fọwọ́ fẹ́ fúnra mi, máa fọwọ́ yá torí atẹ́gùn. Tí n bá ti yá, abẹ́ mi máa gbóná, ń wà ya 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 kátẹ́gùn lè máa fẹ́ sí.
Kátẹ́gùn bá ti wá fẹ́ sí tán, ẹ wà padà.
Bọ́lá bá mu ń wọ̀ bẹ́ẹ̀, bá lọ bá mu wá bí ọba wọ̀.
Èmi ti sọnù o.
Kò fún lọ wọ̀.
Ẹ má bínú, kí wọ́n ní kí n bá yín ṣe?
Ọ̀rẹ́, mo ti gbọ́, ń jègbó.
Ẹ́ ègbò. A ní wọn ta àgbàdo, ẹ tún ní pé kí n bá yín ṣe ègbò. Ṣé bí àgbàdo náà fi ń ṣe ègbò?
Mo ti gbọ́. Mo bá àbọ̀ yàrá yín sọ fún ọ.
Ẹ mọ́ àbá mi yàrá nǹkan tẹ́ bá fẹ́ ní kẹ́ ẹ sọ bá ẹ sọ lójú ọ̀gá. Ọ̀gá, ẹ sọ lójú ọ̀gá. Kẹ́ máa mọ̀gì.
Kòfó, ó bẹ̀rẹ̀ o. Ó bẹ̀rẹ̀ o.
Bí akẹ́ kúkú bọ́ mi sí àbíkẹ́ torí bàbẹ́. Ah. Kí lẹ fẹ́?
Mo ń bọ̀ àbọ̀ yàrá yín sọ fún ọ. Mi ò fẹ́ sọ lójú àbúrò mi. Ọ̀yá, wọ́n lọ. Lọ máa wá pátá mi.
Ṣé wàá wọ̀ nǹkan kan báyìí?
Bọ̀dá mi, gbogbo eré pàlàpàlà tẹ́ ń bá Kòfó ṣe mo nífẹ̀ẹ́ sí. Òun ló fi ń rí yín fín náà.
Kò mọ̀ rí mi fín.
Kò rí yín fín. Lẹ́jọ́ ń jà sí pátá. Pátá tó ti ń fòwú rán.
Kò rí mi fín o.
Ah, bọ̀dá mi ò nífẹ̀ẹ́ sí. Ẹ stop ẹ.
Ọba, ó mọ̀ sí kinní kan fún mi jù ni. Èmi mọ̀ pé ń bọ̀ lẹ́yìn, èmi wá ń tọ̀ níbi fẹ́ǹsì tó fa kinní mi látẹ̀yìn. Ìwà ń wọ mi máa ń pariwo Kòfó, Kòfó, ọmọ ẹ̀mí mi máa kù kan, ẹ̀mí mi máa kù kan. Ní máa ń wọ ọmọ ni.
Bọ̀dá mi ò nífẹ̀ẹ́ sí.
Irú òfin mi lẹ̀ gbogbo ẹ̀ wá ń gbóná. Wáyé Kòfó.
Bọ̀dá mi, mi ò nífẹ̀ẹ́ sí gbogbo eré tẹ́ ń bá ṣe, and I'm serious about it.
Ọ̀rọ̀ bárò ń bárò 500.
Ẹ̀fọ́ ọ̀bárò tó jẹ̀ kan.
Ẹgbẹ́ ọ̀gá ọmọ tó kù.
Èmi ò mọ̀ pé wèrè ń ṣe báwọn.
Rọ́bà lòun náà mọ̀ gé flower, mọ̀ ti ń gé flower fúnra rẹ̀.
Ó ń kọ́ ti flower.
Ẹ̀gbọ́n ọ̀gá mọ̀ ti ń gé flower. Wọ́n mọ̀ ti sọra wọn di màsí ọ̀ flower, wọ́n mọ̀ ti ṣe massage fún flower.
Under eight ni.
Under eight.
Jẹ́ ọmọ sí.
Pé kọ́mọ bọ́ǹ calories.
Ọmọ pé kò ṣiṣẹ́ kankan. Níbi títí ń gé kínní ni ó ti máa làágùn. Kó lè làágùn burúkú tí ń bẹ lára rẹ̀ kó là dànù. Ńgbà tí ẹ̀búrú rẹ̀ tó nílé tó ń wá ń gé kókó mẹ́. Bó ṣe wà yóò tún ṣàṣemọ́. Yóò bọ̀ síbi sọ́kàwé, yóò mọ̀ sí òun náà. Gbogbo kọ́ńpáǹdì yóò mọ̀ fọ gọ́tà, gbogbo ẹ̀ ni yóò mọ̀ ṣe.
Pé wọ́n fọ́, wọ́n mú sọ́kèwé, yóò mú gbogbo ẹ̀, yóò fọ́.
Iṣẹ́ laago ṣe kú.
Yóò wá mú gbogbo kọ́ńpáǹdì náà, yóò gbà.
Yóò gbà.
Wọ́n bá ti wá ṣe gbogbo sẹ́nu kọ́ńpáǹdì tán ni wọ́n bá kúkú sọ pé ntọ́kàn lọ́rọ̀ àwọn ni pé káwọn mọ̀ sí géètì. Ó sì mọ̀ pé fẹ̀ kan tẹ́lẹ̀ inú ti sọ fọ́gà pé òun fẹ́ mọ̀ sí géètì.
Kò tó bẹ́ẹ̀, yóò dẹnu géètì. Ó fẹ́ gbàṣẹ́ lọ́wọ́ mi. Ẹni tó bá fẹ́ gbàjẹ́ lẹ́nu mi, màá ránṣẹ́.
Ó fẹ́ ṣàṣì.
Èmi ó rò pé mo ṣeré, màá ránṣẹ́. Ṣé iṣẹ́ wa dà ń gbòòrò? Ó sì wà yìí, Ọlọ́run tó bá rò láàárọ̀ kò ní dọ̀sán yọkàn, kò ní wọ bàtà dówó dé orin rìn. Ṣé bí ń wáṣẹ́ ni? Gbogbo àwọn ẹrù tó yẹ kí típà rú, àwọn ẹrù tírélà ní ọmọ lọ rù fún rẹ̀ tí ọmọ rù lárúgbàgùn.
Kàsálí Kàsálí.
Yírí kọ̀.
Kàsálí ológun kà tí ń fi kúkà jóògùn. Ìwọ ò fàròjóògùn kúkà ni wọ́n.
Ọ̀gbẹ́ni, eré ló pè é. Màá kàn sọ pé àṣẹmórílógbòǹtẹ́wù, àṣẹmórílégbòǹtẹ́wù, àṣẹmórílégbòǹtẹ́wù. Màá sọ lẹ́ẹ̀méje, màá pariwo tó.
Ìpàdé wọn yẹ pariwo jẹ́.
O gẹ̀ẹ́tì ẹ̀.
Tí n bá fi ń parí ẹ̀ báyìí, ó ń lọ owó dé onírin.
Wọ́n máa sọ pé ẹ pariwo tó bí ìgbà tó bá sọ pé ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan kẹ́ ẹ pariwo tó.
Bí mo ṣe máa pariwo oògùn nìyẹn, oògùn táwọn yìí máa jágbe mọ́, máa pariwo ẹ̀.
Owó de Ìdíròkò ni àbówó de Sango?
Owó dé ọ̀nà Kòròdú. Àwọn iṣẹ́ burúkú mẹ́mẹ́ àlẹ́ńjìnì ni ọmọ gbẹ́rù ẹrù tí wọ́n gbẹ́rù yàn tó bá rù báyìí ọmọ làágùn ni ẹrù àlàágùn yóò iṣẹ́ làágùn ṣekú. Bẹ́ẹ̀ ni yóò dán wò náà, yóò dán wò, máa lọ ilé nítorí ẹ̀. Lágbára Ọlọ́run, ibẹ̀ náà máa kú sí. Òde ijó ni wọ́n lu bàtà pa sí. Òde ijó ni wọ́n máa lu bàtà pa sí. Ẹ̀gbọ́n dídìrín, ẹ̀gbọ́n tí ò gbọ́n, àmẹ́ni ni wọ́n fi ṣàkọ́bí. Ẹni ọ̀yọ́ jàkọ́bí ló jájá àbígbẹ̀yìn. Olùsí á dáadáa, àbúrò rẹ̀ ń kọ́lé òun jíìsù, àbúrò ẹ̀ kádúrú lé ọ̀ à ń gé fúláwà, ọ̀ wá mójútó gbogbo tí ẹ̀ mójútó.
Ẹni tó bá ti wù ló máa ṣe lógo.
Babe, bó o ṣe gbà fún wọn yẹn ló dáa. Etí wo ló ń bá wa gbọ́ àbí ojú wo ló fẹ́ bá wa rí pé ẹ̀gbọ́n ọkọ mi àwọn náà ń ṣí gate wọlé fún wa tá a bá fẹ́ wọlé, wọ́n máa tún ti gate tá a bá fẹ́ jáde. No, kò make sense. Ah, ẹ mọ̀ nǹkan táwọn èèyàn máa sọ̀ǹtà ni. In fact, wọ́n lè sọ pé wọ́n ló lórí wọn. Ló máa yẹ kára burú kó má sọ wá lórúkọ tí a fẹ́ jẹ́.
Gbogbo ìtàn sọ yẹn, àpò ara wọn ló ń sọ sí. Ìwọ náà rí pé bó ṣe gbé wá fún mi gbà ni mo dá padà fún wọn. Kò possible. Báwo lẹ̀gbọ́n máa yẹ máa ṣí gate fún wa? Imagine, ọ̀rẹ́ mi wá mi bọ̀, ó wá pàdé ẹ̀gbọ́n mi tó ń bí mi lé lẹ́nu gate, kó máa ṣí gate wọlé, ṣí gate jáde. Nǹkan mi lára ta máa rí sí náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí kan wá steering mọ̀ ya kan máa drive. Àwọn máa dáhùn pé, "Ah, ẹ̀gbọ́n ẹ̀ ló ń drive yẹn." Wọ́n lè ní mo ti lo orí wọn àbí èmi mo lò wọ́n fún nǹkan.
Ó ti yé.
Nǹkan mi ló máa interpret ẹ̀ sí. Never. Ah, no, no, no.
Èmi gan ò lọ́wọ́ sí rárá.
Possible.
Ṣorí nǹkan tó ti rò lọ́kàn yẹn ló dáa. Tó bá ti sọ business táwọn fẹ́ ṣe, ìwọ fún wọn lówó kàn fi bẹ̀rẹ̀ business. That is it. Ṣó ti yẹ? Èmi náà mo support idea yẹn. Ṣùgbọ́n
Best thing lè ṣe fún wọn náà kó lọ máa dá ṣe business wọn ta, kó má gbé wọnú compound wọn or anything.
I understand you. I understand you.
Doesn't work that way.
Ó kàn jẹ́ pé àwọn condition wọ̀nyẹn náà ló kàn máa ń ṣe mí bákan bákan. Ṣé tó bá fún wọn lówó náà, ṣé wọ́n lè ṣe business pẹ̀lú bó ṣe máa ń ṣe bí dìdìrín yẹn? I'm sorry. I'm sorry.
Baby.
Pẹ̀lú character wọn yẹn, ṣé wọ́n lè rówó kójọ tó máa ń ṣe business?
Irú owó tí mo fẹ́ fún wọn yẹn, èmi gan máa ti ní lọ́kàn wípé owó tí mo fẹ́ fún wọn yìí, wọ́n lè fi ṣe nǹkan tó dáa àbí kó fi ṣe ìdàkejì. I will just do it for doing sake. At least go get something doing. Wọ́n lè máa ṣe. That is it. But kó máa ṣí gate yẹn, yeah, possible.
Èmi náà ò bá ìjà gate, kò sí wàhálà, wà òkè. Ọlọ́run àti ọmọ bá mi pèsè fún ẹ.
Àmín.
Ojú ò ní tẹ́ ọkọ mi. Ah, inú mi dùn ṣá. Ẹ ṣé ọkọ mi.
Kò máa sẹ́ni tó lè bí lèrè o.
Mò ń gbọ́.
Mummy, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó serious, torí ẹ̀ mo ṣe wá bá yín ta.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wà tọ̀gá ẹ̀ jà ni?
Àwọn àjà o.
Ẹ̀ jà. Sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ kó jẹ́ kémi máa lọ tèmi.
Ṣé ẹ rí, ọ̀rọ̀ kan ló ń kọ mí lóminú. Wọ́n wá ní pé kí n gbé yín débẹ̀. Ìdí tí mo sì ti fẹ́ sọ fún yín, èmi náà mọ̀ pé mo wà at risk o. Àmọ́ mo mọ̀ pé abiyamọ dáadáa ni yín. Abiyamọ yìí sì gbẹ́kun ọmọ ẹ̀ báyìí kó mọ tàti wèrè.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ ló jẹ́ kí n wá fẹ́ sọ fún yín. Ìyàwó ọ̀gá náà tó yẹ kó wà ní ṣùṣù mi kọ́ mọ̀ sọ fún yín. Àwọn àti ọ̀gá wọ́n jọ mọ̀ ń pa ẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe ní pé kí n wá sọ fún yín ta. Ṣé rí ọ̀gá àtẹ̀sọ̀jẹ̀? Ọ̀gá lo kádàrá, ògo, àyànmọ́ àti àkọọ́lẹ̀ SOJ, òun ni ọ̀gá mi náà fi ṣògùn owó.
Ó fi SOJ ṣògùn owó.
Láàrin èmi àti yín, mọ́mì, ẹ mọ̀ pé ọ̀gá gangan ló ní ìwà dọ̀dọ̀yọ̀ ní ọwọ́, torí bó sì ṣe ní owó ìwà dọ̀dọ̀yọ̀ sì mọ́ hàn lára wọn. Ìyàwó ọ̀gá sì lélẹ̀ ibi tí wọ́n lọ, wọ́n wá sọ fún wọn ní pé kí ọ̀gá kan máa tọ́jú ọkọ SOJ, pé tí ó máa jẹ́ kí burújí wọn kọ́ máa ga nù. Ìyàwó náà sì mọ ìyàwó dákẹ́. Wọ́n á ní pé kí n sọ fún yín pé bí akẹ́tẹ̀sẹ̀ lébọ̀.
Ẹ dúró ná, bẹ́ẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀. Ṣẹ́jọ́ lọ́bi tán ti fi ṣe oògùn owó ni?
Àjọ lọ.
Ẹ jẹ́ lọ́bi tán ti ṣe. Ó dà, kò burú, mo ti gbọ́. Ó ṣe, ó kó àkíyèsí.
Ẹ jẹ́ kí n máa lọ. Mummy, ẹ jọ̀ọ́, ẹ wojú mi.
Ẹ má sọ fọ́gà o.
Mi ì ní sọ. Ẹ bọ́rọ̀ ara mi ló sọ fún mi. Ó dẹ̀dẹ̀ lójú orí. Mi ì ní sọ. Ṣé o?
Ẹ jọ̀ọ́, ẹ má sọ, ẹ jọ̀ọ́.
Mi ò ní sọ.
Olófòfò, ẹ jọ̀ọ́.
Ah ah.
Okùn ọmọ ìyá ni.
Sáré wá ṣe oúnjẹ ẹsẹ̀ kó lè rí nǹkan tó ti ṣùgbọ́n.
Bọ́lájí, Bọ́lájí, látàárọ̀ sórí látìgbà tó ti lọ, inú mi ò dùn. Èmi nìkan mò ń ṣe róńdó róńdó nínú ilé, n lè jẹun gan mọ́ sáà ń dó pé kò dé, kò dé.
Bọ́lájí.
I want to play with Daddy.
Stop it. Which daddy? Fi mi sílẹ̀. Mo ní láti mú wọlé nsìn. Gbogbo owó ẹ̀ tó dọ̀tí yẹn, kí n lọ bẹ́ẹ̀ sanitize ẹ̀, kó shower, kó wọṣọ mi, kó wà okay. Kí ni gbogbo yẹn ń sìn? Come back here.
Ń bá mi ṣe ni.
Ẹ fọmọ sílẹ̀ jàre, ẹ gbọ́ nǹkan tí mo sọ. What's that? Ẹ kúlé bọ́kọ.
Ẹ̀gbọ́n mi, kúlẹ̀.
Ẹ ṣáà gbọ́ nǹkan tí mo sọ ń sìn. Ẹ gbọ́ nǹkan tí mo sọ náà. Mo ní ẹ rí pé àti jáde látara ọmọ yẹn ò tí change, kò tí ṣe anything. Mo ṣe fẹ́ lọ shower fún kí lè change aṣọ fún ni, ẹ sọ pé kó bá yín ṣeré fún kí nìyẹn. I don't like it.
Fẹ́ bẹ́gbọ́n mi ṣeré ni àwọn ọ̀dọ́ yẹ kó bá wọn ṣeré.
Ọkọ mi, stop ẹ náà. Ó yẹ kó understand jù báyìí lọ. Jẹ́ kí mọ́mọ́ wọlé, kí n lọ wẹ̀ fún, kí n fọ gbogbo ọwọ́ ẹ̀ náà, ó yẹ kó yí ẹ. Má má ṣe bẹ́ẹ̀. Ẹ kúlé bàbá ọkọ mi. Ṣé wàá okay? Tó bá yẹ tán, kojú àwọn èèyàn bedroom ṣùgbọ́n.
Ẹ̀gbọ́n mi, ṣe wà okay? Ṣé ti jẹun?
Ebi ò pa mí.
Kò fún ìdáná fún yín ni?
Ebi ò pa mí sẹ́.
Okùn ọmọ ìyáálé, okùn ọmọ ìyáálé o. Àfi bí iṣan ni, àfi bí iṣan ni o. Ibi tìfẹ́ bá ti ń gbé, akìrẹ́lẹ̀ bu àìní o. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ni o, ẹ̀gbọ́n mi ni o, ẹ̀gbọ́n mi ni.
Uncle SOJ kọ́ rèé.
Oje oje.
Kí ló ṣẹlẹ̀? Bó lẹ́ ń lọ?
Kò sí.
Kò sí kẹ̀.
Ẹ ǹlẹ́.
Ẹ̀yin àti bọ̀bọ̀, bó lẹ́ wá ń lọ bí? Ẹ wo, òjò fẹ́ rọ̀.
A fẹ́ ra six boy ni.
Ẹ fẹ́ lọ ra cheese ball fún. Kí ló dé tó ẹ pẹ́ yìí lẹ fẹ́ lọ ra cheese ball fún bọ̀bọ̀?
Èmi àti ẹ̀ lájọ wà nílé, àsì ṣeré ṣeré ṣeré. Mo ti tì í, ọkàn yọ̀. Ẹ mọ̀ pé yọ̀yọ̀ bó ṣe wá yọ̀ bá ń sunkún sunkún sunkún, mo sì rẹ̀, mo jó, mo gun orí wíńdò, mo bẹ́lẹ̀, gbogbo ẹ̀ kò jọ́ lójú mi bá ní ọ̀dà kí n lọ ra six boy fún un.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, mi ò rò pé ó máa make sense kẹfẹsẹ̀ ní lọ́bẹ̀. Ṣe máa wọnú mọ́tò kájọ máa lọ?
Irọ́, ẹsẹ̀ yá ju mọ́tò lọ.
Ẹsẹ̀ ò lè yá ju mọ́tò lọ náà.
Irọ́, ṣé àjọ wọn sáré lọ?
Irọ́.
Káwé tí ọkọ̀ débẹ̀.
Bábà ní ṣe bí.
Àdìjẹ́ báwo lọ.
Ẹ wá ní sùúrù, ẹ wá.
Ń bo èmi bá ti débẹ̀ tán.
Baby, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó pè mí pè jáyà bẹ́ẹ̀ yẹn?
Nǹkan tí mo rí ni.
Kí ló rí?
Good. Nígbà tí màá tó máa fi sọ̀rọ̀ láàárọ̀, tí mo sọ fún ẹ pé mo lọ site.
Okay.
Bí mo ṣe ń lọ site yẹn, bí mo ṣe drop call gẹ́lẹ́, Uncle SOJ ni mo rí.
Okay.
Ní màá rí wọn tó ń rìn lọ. Mo lọ bá Uncle SOJ kọ́ rèé ni. Nígbà tí màá fi dá wọn dúró, mo tiẹ̀ kí wọn. Inú mi dùn pé mo tiẹ̀ rí wọn náà torí ó tó jọ́ mẹ́ta.
Okay.
But nǹkan tó ṣe mí kàyéfì ni pé báwo ló ṣe máa jẹ́ Uncle SOJ lọ́ ń ra cheese ball fún bọ̀bọ̀?
Cheese ball fún bọ̀bọ̀.
In fact, àwọn àti bọ̀bọ̀ lọ́jọ́ rìn lọ́n títì. Òjò dẹ̀ ti ṣú. Táwọn pé Uncle SOJ, ah, ok, ibo lẹ́ ń lọ? Ọ̀làfẹ́ra ó yẹ wọnú mọ́tò kí n máa gbé yín lọ. Lọ́ba ní irọ́ o, rárá o, ẹsẹ̀ àwọn yá ju mọ́tò lọ o.
Ah ah.
Wọ́n ní àá, ṣé J5 ní yín ni? Báwo lẹ máa lẹ́sẹ̀ yín yá ju mọ́tò lọ?
Orú kí nìyẹn?
Wọ́n bá ń lọ, wọ́n bá ní ẹ dúró, ẹ ní sùúrù. Wọn ò dá mi lóhùn. Bọ̀bọ́ yẹn ń ṣe, ó ń ṣe ń rìn ṣìn, ń rìn ṣìn. Wọ́n pè má bínú, òru lànà, má bínú, má bínú. Nǹkan kan àgbà tó ní mo ti rí nǹkan tó ṣẹlẹ̀, kí ni yẹn ṣáà ń ṣe mí bíi pé ó dà pé wọ́n ti lo Uncle SOJ. Ó dà pé Bọ̀dá ọba ti dé. Ó dà kan ti lọ nǹkan ẹ̀sùn jù. Torí wọn kò rìn ṣìn ní, wọn kò rìn ṣìn. Ó bá rí bọ́ yẹn ń ṣe.
Wọ́n lo nǹkan SOG. Ṣé tẹ bí mo ṣe ń lọ yìí, ọ̀dọ̀ mọ́mì ni mo lọ.
Correct.
Mo ní láti fi tó mọ́mì létí.
Ó better.
Tó bá tiẹ̀ lò wọ́n gan, kí nǹkan tó fi wọ́n ṣe kó ká kúrò lójú Àbí kí ni gbogbo pálapàla lọ ra cheese ball fún ọmọ?
Ah, ó better. Baby, baby, o ṣe to understand me. O ṣe, o ṣe. Inú mi dùn pé understand me.
Ní gbogbo kàtìkàtì yẹn lọ ra cheese ball fún ọmọ.
Ah, wọ́n rìn ṣìn. Ó tẹ̀sẹ̀ lé.
Màámi, torí ọ̀rọ̀ bọ̀dá mi mo ṣe wá o.
Èwo ló bọ̀dẹ́ ẹ̀?
Bọ̀dá mi Sọjí ni, ẹ lè imagine, ọkọ mi sọ pé òun pàdé wọn níbi tó ti fẹ́ lọ ra bisikíìtì fún ọmọ bọ̀dá mi ọba ti dé. Ṣé ìyẹn bójú mu ni?
Ah, ó lọ ra bisikíìtì fọmọ ọba ti dé. Ọ̀rọ̀ yìí ò máa fẹ́ yé mi mọ́.
Màámi, ẹ má wọ̀rọ̀ yín ràn o, ọ̀rọ̀ yìí ò ṣojú lásán mọ́ o. Kẹ́ tètè yá wá nǹkan ṣe sí ni o.
Ó dà, màá wá nǹkan ṣe sí. Màá wá nǹkan ṣe sí ibi tó gbé dé yìí. Irú ẹ̀kan ti bọ́ sí mi lọ́wọ́ náà. Màá wá nǹkan ṣe sí. Ó ti gbọ́. Màá wá nǹkan ṣe sí. Ra bisikíìtì fọmọ. Kí ni ìyàwó ọba ti dé ń ṣe? Mo ti gbọ́.
Ẹranko lé mi bọ̀, kò yá ọmọdé, ẹ máa bá mi fọkàn bá lọ. Ẹ máa bá mi fọkàn bá lọ. Àbí bẹ́ẹ̀ ni. Àbí bẹ́ẹ̀.
Ah, ẹ pẹ̀lẹ́ máa. Ah, kí ló dé tẹ́ tira yín mọ́nú orú ẹ̀tàn èsì ni? Àsọ́rí epo wọn.
Èmi tan AC. Ṣé o máa tọ̀tọ̀ díẹ̀ sínú ẹ̀ fún mi? Ṣé o máa fi tan AC?
Kí ló ń ṣe ẹ́? Ó tójú o, ẹjọ́ pa ọ́ kú. Ẹjọ́ bá yé ẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni, kò lè yí padà. Lọ́ra jàre bàbá mi, ẹ kú iṣẹ́. Àṣé bí mi ò yìí lọ, àti bá ń lọ màá rí ẹ. Ó jàre, ẹ pẹ̀lẹ́. Báàgì mi àbí kíkọ́. Ah! Bá ń gbé báàgì mi fún mi.
Èmi ló fẹ́ wá bájà ebe rí dáńkú bíi jí àmọ́ iná.
Ń bá yín jà.
Kí ló ṣẹlẹ̀?
Ń wọnú yín jáde.
Nínú mi gbọ́ ká ó gbèrè. Bẹ́ẹ̀ ni mo sọ fún.
Tá bá ní pé ká wò ó náà, mélòó ni àwọn ìyá wa, mélòó náà fẹ́ fi ju yín lọ? Pátápátá àríwẹ̀rí ọdún kan àtoṣù 5 àbí ọdún kan àbọ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí í sọ pé kí lẹ mú wá o, kí lẹ ṣe kinní kan, kí lẹ ṣe gbá, kí lẹ ṣàwo. Ẹ̀yin ò tiẹ̀ kì í múra de owó.
Ìyá ọ̀gá.
Ẹ wá dé wá ṣe kí lẹ bá mi ra bọ́ alátẹnujẹ àgbàlagbà.
Jọ̀nà sọ̀rọ̀ pé mo dàgbà bẹ́ẹ̀ náà ni. Ìṣẹ́ ló mọ̀ gbomi. Àbọ̀mọdé ìyá ọ̀gá mọ̀ dàgbà ọ̀rí ọ̀gá wa tó bí ni.
Ìṣẹ́ náà gbọ́ àwọn náà kékeré.
Then ṣé ìyá ọ̀gá èèyàn kò yẹ kéèyàn ṣàpọ́nlé ẹ̀?
Àpọ́nlé wọn.
Bó ti wà yìí, èèyàn mẹ́rin kan bẹ tí ò yẹ kéèyàn ò sí láàánú rárá. Àfibí sólóore, abáramóore jẹ, aláìmoore, amóore sùn ní ṣe, gbogbo ẹ̀ ní ọba yìí. Ìyá ọ̀gá wa ni mò ń ṣàpọ́nlé lóní ẹ ọdún mélòó jù.
Àpọ́nlé kọ́ alátẹnujẹ ni àmọ́ yín.
Ọ̀dà fìmílẹ̀.
Ẹ ṣe mọ ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́ náà.
Bẹ́ẹ̀ mi bá ń jà tẹnujẹ, ìwọ náà jà tìdíjẹ.
Ẹ wá mú 3 bedroom flat ẹ gbà fún ṣe àtòṣì. Ẹ wá sọ pé èmi aláìmoore abáramóore jẹ. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ lè tọrọ fún òṣì bẹ́ẹ̀ náà lè jẹ́ kí ẹ jáde lọ.
Orí ẹ bàjẹ́ wẹ̀rẹ̀, ṣé mo rò pé èèyàn dáadáa ní ọgbẹ́ bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ bọ́ ìjà kan. Abẹ́ ìjẹ tó Ẹ bá ní ajẹ tó ẹ ní olùsìn mọ̀ pé tó àkó ara pa níbẹ̀ lẹ́nu.
Mọ́mì!
Ta ni ọgbà nǹkan jẹ lọ́wọ́ ẹ̀ mọ́ láyé? Olùsìn kátàgbà nísinsìnyí ó ti á púpọ̀.
Ẹ káàbọ̀ mọ́ mi. Ṣé dáadáa lẹ́dí? Sọ́kò òjò pọ̀. Ṣé kò wá sí?
Tí mo fi wálé ọmọ mi.
Torí ọba ti dé àti ìyàwó rẹ̀ wọn ò sí nílé, wọ́n ti jáde.
Ẹ mo mọ̀ pé wọ́n sí nílé, mo mọ̀ pé wọ́n sí nílé.
Ah, kí lẹ́ wá ṣe?
Màá dúró dè wọ́n nígbà tán bá tó dé náà ni.
Ah, tí wọn bá dé lójú ọmọ tó yẹ pé òru ni ẹ tó dé nǹkan.
Ẹ wọ́n bá mi ń bì.
Àmọ́ mi tí wọ́n bá dé láago 3 òru ẹ̀ dùn bí.
Màá dúró bí tí màá wà ní.
Ẹ ǹjẹ́ lórí ẹ wà tó palọ̀ irọ́ ni.
Yóò kúkú mọ̀ kan. Ohun tí mo bá wá ọ̀rọ̀ tiẹ̀ gan pẹ̀lú ohun tí mo ṣe wá.
Kí ni mo ṣe? Ṣé ni mo bá yàn jà ni?
Náà ló bá yàn jà.
Èmi ìbá yàn jà jẹ́jẹ́ lèmi mọ́ lọ. Kí wọ́n á ní mo ṣe?
Ẹ wọ́n jọ ń dé.
Àbí ìyàwó àbúrò mi yàn jẹ, ó burú sẹ́rí, ó ní mo mọ́ jẹ ẹran jẹ.
Ṣé wọ́n ń jẹ ẹran jẹ ni?
Ìyẹn fún mi lẹ́ran tó ó lè lẹ́ran bíi 10 nínú ìsásùn, yóò wá fún mi bíi 3. Èmi wà lọ.
Nígbà tán lẹ́ran 10 tán fún ẹ 3.
Wọ́n mi wà kọ́ ọ́ bọ̀, wà kó 2.
Àwa jẹ́ 5. Ṣé yẹn náà dà?
Ìbá àbúrò mi ní í ṣe, ìbá àbúrò mi ní í ṣiṣẹ́ owó.
Nígbà tó jábúrò ẹ ló ń ṣiṣẹ́ tó kẹ́ran 5, tẹ́ran 10 wà nù sàṣù tó kó 5 ìwọ nìkan. Ẹ́ wọ́n tẹ ìtí ìsọ̀ yẹn fún mi bóyá tán bá dé ni màá tó mẹjọ́ dá.
Ibi tẹ́ ìdájọ́ sí náà nù. Ó dà kí lẹ́ jẹ, kí ni kí n bá yín ṣe, kí lẹ́ jẹ?
Mi ì jẹ nǹkan kan.
Òun ní kò ní jóná ní ọ̀tẹ̀ yìí ń bá yín ṣe tí ó dáa, nǹkan kan ò ní ṣe.
Èyí tó ṣe fún mi nígbà tí mo wá gbẹ̀yìn ó jóná ni. Bí ṣe pariwo náà ni, jẹ́ kí ìyàwó àbúrò ẹ dé, bó bá dé á wá ṣe oúnjẹ fún mi.
Ṣé ẹ mú mi?
Ẹ omi ni mo fẹ́.
Irú omi wo?
Omi tí yóò tutù ní o mọ̀ pẹ̀lú omi tutù.
Ǹjẹ́ lọ wá ń bomi odò àbomi kànga?
Mi ì fún mi kànga àbomi odò wọnú ilé kò bomi.
Ẹ mọ yẹn bọ, mọ́ mi ẹ̀yin yẹn bọ, omi odò ní fún yín.
Omi máa èmi ò fún mi odò.
Omi kan ni.
Ẹranko lé mi bọ̀, kò yá ọmọdé, ẹ máa bá mi fọkàn
Kò fẹ́ dún ẹ lẹ̀, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ó yẹ kó wá nǹkan kan tó máa máa ṣe, ó yẹ kó wá nǹkan kan tó máa máa ṣe, kó wáṣẹ́ kan tó máa máa ṣe, kó kàn máa máa jókòó.
Mọ́mì, ẹ̀yin náà mọ bí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ṣe jẹ́. Gbogbo bó ṣe lọ máa mọtí ní street kejì, street kẹrin tó ń embarrass wa kiri. Ẹ mọ gbogbo ẹ̀ náà kó tó di pé mo ní kí wọ́n máa gbé pẹ̀lú mi. Àti ìgbà tó dẹ̀ ti wọnú ilé yìí ni mo ti máa ń béèrè lọ́wọ́ wọn every day wípé iṣẹ́ wo gangan lẹ fẹ́ ṣe. Ẹ̀gbọ́n mi máa ní ẹ, àwọn fẹ́ máa ṣí gate, gate man làwọn fẹ́ máa ṣe, àbí káwọn máa wà mí kiri. Wọ́n mọ̀ pé etí wo ló ń bá mi gbọ́n pé ẹ̀gbọ́n mi ń ṣe security man níbi tí mò ń gbé, àbí àwọn ló ń wà mí kiri lọ sí everywhere tí mò ń lọ. Mo ṣe ní kó jókòó sílé. Anything tó bá lè máa ṣe nínú ilé tí kò lè dàbí pé àwọn ará ta máa rí wọn, kó máa ṣe oúnjẹ, owó tó bá fẹ́ ná, gbogbo ẹ̀ ni mò ń ṣètò ẹ̀ fún wọn. So mo mọ nǹkan tó tún fẹ́ jẹ́ kí n ṣe lẹ́yìn yẹn. So anything tó bá wù wọ́n nínú ilé kó máa ṣe, but lẹ́nu gate yẹn mi ò lè ever gbà. Ẹ̀yin náà imagine kọ́rẹ́ mi máa wá mi bọ̀ ń sìn, kó pàdé ẹ̀gbọ́n mi lẹ́nu gate pé òun ló ṣí gate fún wọn.
Òun ló lóun fẹ́ máa ṣí gate.
Like àwọn ọ̀rọ̀ tí kò tiẹ̀ make sense lẹ̀gbọ́n mi bá mi sọ pé iṣẹ́ táwọn fẹ́ máa ṣe nìyẹn. So mi ò lè gbà wọn kó máa bá mi ṣí gate àbí kó máa wá mi kiri. I will never take that. Bí akẹ́yìn náà bá pè wọ́n, kẹ́ bá béèrè lọ́wọ́ pé okay, iṣẹ́ wo lẹ fẹ́ máa ṣe pàtó, bí wọ́n máa ṣàlàyé fún yín.
Ṣé tó bá di ẹ̀kú díẹ̀ káàtó fún ọpọlọ ẹ̀ ò gbọ́dọ̀ mọ̀ wípé iṣẹ́ géètì fá àbúrò òun kò ń ṣe ohun tó bójú mu. Níbo ló wà?
Wọ́n wà ní yàrá.
Lọ pè wá fún mi.
Ok, màmá.
Pè wá. Máa ń pè wá. Ayé ò ní sọ mí lẹ́nu. Kí ló dé tó ń ṣe báyìí?
Màmá mi. Ó lẹ́ ń pè mí.
Kí ló dé tó ń ṣe báyìí gan-an? Kí ló dé tó kì í farabalẹ̀? Kí ló ṣe é gangan náà?
Mọ́ mi, kí mo tún ṣe gangan?
A dẹ̀ lè máa wo bó ṣe rí ká máa dákẹ́, ká máa dákẹ́, ṣé ká dákẹ́ kú ni?
Kí mo ṣe gangan? Kí mo ṣe? Ẹ wo ni kí ẹ ti mọ̀ kanra mọ́ ẹ, kí ni mo wá ṣe ní ìsìn?
Àgbélébùú mi ni mo ti gbé bẹ́ẹ̀.
Àìrọ̀ ẹ lè gbàgbélé bò ń kílẹ̀ bímọ fún. Ń gbèmí àtàbúrò mi bá wà náà tẹ́yìn ọmọ gbàgbélé bò káàkiri. Tí ẹ mọ̀ pé èbù tí a ní. Ẹ gbé wa, òun bá yín gbé o.
Ó dà, kò burú, mo ti gbọ́. Ń gbọ́, kí ni kókó iṣẹ́ tó fẹ́ máa ṣe? O ṣáà ní máa sùn kó máa jí. Bó tiẹ̀ wúlò fáwa, wàá ṣáà wúlò fún rẹ̀. Kí ni iṣẹ́ tó fẹ́ máa ṣe?
Sọ̀rọ̀ ó sì sọ̀rọ̀. Èyí ẹ̀mí ò ìfẹ́ ti ṣe o. Mo ti sọ fún sọ fún sọ fún sọ fún sọ fún. Mo sọ fún pé iṣẹ́ tí mo fẹ́ ṣe, iṣẹ́ tí mo fẹ́ ṣe rè. Yóò sì yàrí, yóò ní ìní ṣe. Kí ló dé?
Iṣẹ́ wo ló sọ fún pé ó fẹ́ ṣe tó ń yarí? Ń gbọ́, iṣẹ́ wo ló sọ fún ẹ pé ó fẹ́ ṣe tó ń yarí?
Iṣẹ́ tí mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan yẹn ni, wọ́n náà fẹ́ máa bá mi ṣí gate àbí káwọn máa wà mí kiri. Ṣé màá lajú mi lẹ̀ kẹ́gbọ́n mi máa wà mí àbí káwọn máa bá mi ṣí gate káwọn ọ̀rẹ́ mi wá, kí ni kó máa sọ sí mi?
Mo bá ọba ti dé díjú, má làjú rẹ lẹ̀.
Ṣé ìyẹn tọ́ sí ẹ? O ò ní tìjú ni, o máa máa bá ṣí géètì.
Mọ́ mi tó yẹ pé hospital ló sí tó jẹ́ dókítà bẹ́ẹ̀, ṣé mi ò lè ṣe dókítà bẹ́ẹ̀ ni?
Ní ààyè ọ̀tọ̀.
Kí á lè fi yàtọ̀?
Ó yàtọ̀ síra wọn. Máa ṣí géètì.
Ẹ wò ṣe rí iṣẹ́ tí Kàsálí ti ń wọ̀ mí lójú. Kàsálí mọ́ sakọ ni, yóò dùn sẹ́nu géètì ní ọmọ sakọ. Ẹ lé Kàsálí, ẹ mọ ẹ lé Kàsálí dànù kí n mọ ṣiṣẹ́ tí ń ṣe.
Ó ní iṣẹ́ tí Kàsálí ń ṣe ó ń wọ̀ ẹ́ lójú. Iṣẹ́ tó ń ṣí géètì fún àbúrò ẹ̀ ó ń wọ̀ wọ́ lójú. Ìwọ wá fẹ́ máa ṣí géètì fábúrò ẹ̀, ó rórí òun mọ ohun tó kàn. Ṣó ti yẹ iṣẹ́ tó bá fẹ́ ṣe òun ni kò sọ, kájọ sọ láàrin ara wa ń bíbáyìí. Bó ṣe ń ṣe yìí kò tẹ́ mi lọ́rùn.
Ọ̀dà mo ti gbọ́, ẹ jẹ́ n sọ fún yín, ọ̀nàrẹ́bù tí ojú ilé rẹ̀ kọjú sílé wa, ẹ jẹ́ n lọ mọ́ sí géètì tiẹ̀.
Wàá tún lọ sí géètì níwájú ilé ẹ̀ àbúrò ẹ̀.
Ẹ fẹ́ kí n ṣiṣẹ́, ìṣòro tẹ́yìn méjèèjì nínú.
Ìwọ gángan ló fẹ́ ṣiṣẹ́. Ìwọ gángan ló fẹ́ ṣiṣẹ́.
Bóòlù ní ṣe fẹ́ ṣe, bóòlù ní ṣe ní ṣẹ́ṣe.
Ó dà, kò sí wàhálà. Ẹ wo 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 gbogbo, mo ti gbọ́. Mo ti rí wípé o ò fẹ́ kàn ṣe ni. Èmi ò dẹ̀ lè wù ẹ́ kí n wù ẹ́ pa, àfi kí n wù ẹ́ láwòye ni. O ti gbọ́ gbogbo ohun tó ń ṣe ẹ́ yẹn, ó máa gbọ̀n nígbà tí bá mú ẹ lọ sọ́dọ̀. Nìṣó lọ́dọ̀ mi kó máa lọ sí géètì.
Ah, no, no.
Ẹ já lọ.
No, no, kò need, kò need, mami.
Ẹ jẹ́ mọ́ lọ, ẹ já mọ́, já mọ́ lọ.
O tún fẹ́ kó bàtà sápò. Ṣé o mọ̀ pákó ló fẹ́ kó bàtà sí? O fẹ́ kó bàtà sí àpò aṣọ tó fẹ́ wọ̀.
Kí n lè rìn dáadáa ni. Kò lè síwájú yín délé. Ẹ mọ̀ gbọ́kọ̀bọ̀ ẹ ní bá mi, yín sì ti délé kẹ́ ẹ tó délé.
Mami, ẹ wò, ẹ má stress ara yín. Èmi àti wọn máa jọ sọ man to man, ọkùnrin sọkùnrin. A dẹ̀ máa resolve ẹ̀. Kò ní kan lọ. Ilé àbúrò wọn lọ́wọ́, ẹ jẹ́ kó feel at home. A máa tún sọ.
Ṣé tó máa bá rí sọ? Tẹjọ máa sọ kúnákúná. Torí mi lè lajú mi lẹ́kìtà lùbọ́ kó wọ̀. Gbogbo eléyìí tó ń ṣe yìí, bóyá ńgbà tí bá mú lọ bò mí, á jára nù gbogbo èyí tó ń ṣe yìí.
Ní ìdí, má worry, mami. A máa sọ.
Torí wò ní lè bá wí.
Ẹ má worry. Ọkùnrin sọkùnrin la jọ máa sọ, ẹ má worry.
Ẹ wo, ẹ wo, kí ni, kí ló ṣẹlẹ̀?
Wọ́n máa wà okay lọ́dọ̀ mi. Ọ̀dọ̀ àbúrò wọn ló wà.
Ẹni tó bá wù ló máa dá lọ́lá. Ẹni tó bá ti wù ló máa ṣe lógo. Kò máa sẹ́ni tó lè bí léèrè o. Tó bá wù á máa sòmùgọ̀dọ̀ lọ́gbọ́n. Tó bá wù á máa sọ lọ́gbọ́n dòmùgọ̀ o. Kò máa sẹ́ni tó lè bí léèrè o. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀ rò.
Ah, hey, stop ẹ, ọkọ mi. Kí ni gbogbo nonsense tẹ́ ń ṣe yìí? Ṣé mọ̀kọ́ tẹ́ ń ṣe? Kò yé mi náà, mo ń bèèrè lọ́wọ́ yín, mo ní ṣe mọ̀kọ́ tẹ́ ń ṣe, wọ́n ọ̀rọ̀ ẹ̀ ṣe mọ̀kọ́ tẹ́ ń ṣe.
À ń gbá bọ́ọ̀lù.
Ẹ̀ ń gbá bọ́ọ̀ nínú living room. Oh, ẹ jọ irú training wo lẹ fọmọ yìí? So ẹ kọ pé kó lọ sínú bedroom bàbá ẹ, kó lọ máa gbá bọ́ọ̀ bẹ́ẹ̀, àbí kó lọ nínú kitchen mi kó lọ máa gbá bọ́ọ̀? Kò yé mi o. Ẹ gbá bọ́ọ̀ pẹ̀lú ọmọ kékeré nínú living room. Ṣé ẹ rò pé right ni? Ojú òṣùwọ̀n lẹ̀rọ ẹ má ṣáájú wòlé mọ́ mi jọ. Ẹ fẹ́ sọmọdé àrèdí fún mi ni. Tẹ́yìn bá mọ̀ pé ní ìdánwò àrèdí, kí ló tẹ̀ lọ bímọ kẹ́kẹ́ sọ́dọ̀ àrèdí kẹ́kẹ́ máa ṣe rìrìdì nínú ilé? Tó bá sì wọ́n ń pè yín lónìí fúnra ẹ pa fún yín mọ̀ náà. What's that? Ṣé tí wọ́n sọ wípé àrìndì ni yín, ṣé mi pé kẹ́ máa bí òbí àrìndì lóòótọ́ ni? Kí ni gbogbo òṣìwèrè yẹn? Ṣé wọ́n fi àtẹ́tọ́ yín ni? Ṣé àrìndì yín, ṣé mo ṣe rìndì tó náà lẹ́sìn kan tó ni? I don't understand.
Ojú rẹ̀ lẹ́nu tí ń sọ̀rọ̀.
Ojú kí ni? Ẹ kó nídìí kẹ́kẹ́kẹ́kẹ́ mọ kọ́kọ́ tó ṣe yín dàrí. Ẹ bọ́ síbẹ̀ tó bá tó ṣe mo tọkọ mi ra TV tó wà mẹ́. Ẹ dá mi lóhùn, ṣé ẹ mọ ìtọ́kọ mi rà? Tó bá yẹ pé yín náà ẹ ṣiṣẹ́ owó tẹ́ ra nǹkan báyìí, ẹ ní fẹ́ kó bàjẹ́ náà. Ẹ wá ń gbá bọ́ọ̀lù living room, ṣé ẹ rò pé right ni? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Tẹ bá rìndì lójú, ó yẹ ká ìrìn dọ́pọlọ ni. Àbúrò wàhálà wo lélẹ́yìn náà?
Ojú rẹ̀ lẹ́wọ̀n
Ẹ stop ẹ jàre, ẹ stop ẹ, ẹ stop ẹ.
Ojú rẹ̀ lẹ́wọ̀n tí ń bú mi.
Ẹ stop ẹ, ẹ stop ẹ. Ẹ stop ẹ náà, kí ló dé? Tí bá pẹ́ nígbà kan mi ní ìyẹn mi kékeré pàṣẹ nonsense mi kí n má jẹ́ kó mọ̀ pé rubbish lẹ́ ń ṣe ni. Why now? Ẹ stop ẹ jàre, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ wá mú ọmọ mi, ọmọ alálùbáríkà, ẹ bá ṣe àrìndì, ẹ fẹ́ kó bẹ̀rẹ̀ sí máa copy nǹkan tẹ́ ẹ ṣe. Irú òṣì wo nìyẹn? Ẹ stop ẹ o. Tó bá jẹ́ pé ní ẹ stop ẹ. Kí ló ṣẹlẹ̀? Adé sọ, mo dẹ̀ ń pọ́n yín lé, mò ń pa yín, mò ń pa yín, ẹ dẹ̀ ti respect ara yín. Kí ni ìtumọ̀ ẹ sìn? Tó bá jẹ́ pé ní ẹ stop ẹ, ẹ stop ẹ o. Kí ni gbogbo eléyìí sìn? Adé máa dodge fún yín pé kí ẹ máa bu yín, kí ẹ máa sọ̀rọ̀ sí ẹ máa bù àti ẹ máa fi yín sọ̀rọ̀ sí yín. Irú dáadáa wo ni gbogbo eléyìí náà? Ẹ bó ṣe ń ṣe. Kí ló dé gbogbo ọkọ mi ti rí wọn ní máa yìí torí Ọlọ́run? Kí ló tún jẹ́ kó yàn báyìí ló tẹ̀lé? Look at him, so dirty.
Ẹni tó bá ti wù ló máa ṣe lógo.
Dídìrín dídìrín àgbà black kí ni?
Bọ́dẹ̀ sóje wọ́n ti fẹ́ sùn kúkú.
Kí ló ṣe?
Ṣé náà máa rìn àfi bí egbére.
Sára rẹ̀ ọ̀yá ni.
Madam, wọ́n bú wọn, wọ́n fi wọ́n wé ṣègede, wọ́n fi wọ́n, kò sí nǹkan tí wọ́n fi wọ́n wé.
Ṣé èbú wà dùn ni?
Ibùdó wọn o, wọ́n bá ń sunkún bí kò mú ṣe ń yọ lójú ọ̀nà máa ń sunkún náà máa bí ìgbà téèyàn bá kú fún yàn máa ní bòdẹ́ sóje ṣe ń ké.
Báwo ni dìdìrín ṣe lè mọ̀ pé ẹnìkan sọ̀rọ̀ sí òun? Kì í mọ̀ tí a máa ń sọ̀rọ̀ sí.
N tó fi mú odi tó fi mọ̀ pé tó bá já ewé sẹ́nu wọ́n ń bú òun ni tí ó lè yàn ìwọ jẹ́ ewé sẹ́nu tó Yorùbá nílé ọkọ pèmí lọ́mọ àlè.
Ṣé èsì pé ń ti ń gbọ́n díẹ̀díẹ̀ àbómi ti gbẹ lẹ́yìn sìgìdì ni?
Lẹ́sù bọ ọmọ ṣeré torí pé sóje wọ́n ń bá ọmọ ṣeré, madam sì bú wọn dẹ̀ fẹ́ bú wọn pa kó yẹ kó rí bẹ́ẹ̀.
Ọmọ pé ẹni tó ti forí ẹ̀gbá parọ́ máa yẹn inú bí woman ni ìyẹn woman fi sọ̀rọ̀ sí man. Sọ ọmọ kan tẹ̀ máa ṣe. Ẹkún tí ń sun ìwọ ọmọ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ àgbà ọmọ àbọ̀ ọkàn ò gbé síwájú ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé kó máa sun sínú abọ́ kó sun ẹkún yẹn kó kún òní kọ́ lẹ́kún ẹ̀, ẹkún rẹ̀ dọ̀la. Ojoojúmọ́ lẹ́kún alábòsí máa sún lọ sún sí kòròbá mo fẹ́ fi wẹ̀ àbáàsì mo fẹ́ fi sára lòsì ń sunkún òkété gbàgbé bùsì ó dé gbà láti ọ̀ká olórí ńgbà wọn fi ń lórí ẹ̀ ò mọ̀ lòsì wọn ti lórí wèrè àgbàyà. A ní mo dẹ̀ tún pe wèrè ẹ̀ ní adìẹ funfun yóò ní èmi nìyẹn adìẹ funfun èmi nìyẹn ọmọ túmọ̀ adìẹ funfun ọmọ rẹ̀ lágbà.
Bọ́dá mi ń kí ni. Ẹ má bínú náà, ṣe bí mo ti bẹ̀ yín. Ìyàwó mi ò ní sọ̀rọ̀ sí yín anyhow mọ́. Òun náà ti regret actions ẹ̀. Ẹ má bínú. Ó dẹ̀ lè promise pé òun ò ní ever ṣe irú ẹ̀ mọ́. Bọ́dá mi náà, ẹ dẹ̀ má kí mọ́. Ẹ má bínú. Baby, kò bá má ti sọ̀rọ̀ sẹ́gbọ̀n mi bẹ́yẹn náà. Ìwọ náà ṣáà mọ irú èèyàn tó jẹ́. Bóyá ń sọ̀rọ̀ sí wọn, yóò máa dàbí pé òun rí wọn fún mi. Wọn ò dẹ̀ lérò bí wọ́n ṣe rò.
Wo ọkọ mi, mo nǹkan tó ń sọ yẹn kọ́ lọ́rọ̀. Jẹ́ kí bàbá ọkọ mi mọ̀ pé nǹkan táwọn gangan fara wọn ń ṣe kò dáa. Torí wọn kì í ṣe ọmọ kékeré. Báwo ló ṣe máa mú ọmọ tó máa jó sínú living room tó máa play ball ńbẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọn mọ̀ pé bọ́ọ̀ yẹn tó bá yìí tẹ́ni tí ó lè bá nǹkan jẹ́ ni? Ìwọ tó ń wò dáa náà, at least tó máa ń pèèyàn lóní fúnra rẹ̀. Ó yẹ pé òun náà tó láti pa fún ẹ̀ mọ́. Ah, kí ló dé? Torí pọ́n jẹ́ abirùn àbọ̀ jẹ́ dìdìrìn yẹn, ṣé ẹ̀mí pé kọ́ mọ̀ nǹkan tó ń ṣe ni? Ṣé ìdìrìn yẹn yí sún wọn lọ́pọlọ ni? Kó dáa náà.
Baby, ìwọ náà mọ irú èèyàn tẹ́gbọ́n mi jẹ́. Kó bá yẹ pé wọ́n dá pé ni, wọ́n ò lè máa behave bọ́ yẹn behave bẹ́ẹ̀ náà. Kì í dẹ́ ṣe pé ó wù wọ́n láti máa behave bẹ́ẹ̀. O mọ irú èèyàn tó jẹ́. And all this, ó yẹ kó yé ẹ o, baby.
Mo ti gbọ́, mo ti gbọ́. Àmọ́ gbogbo àtàwọn náà wù wọ́n ní mi lára. Wọ́n ní mi lára nílé ọkọ mi. Ah, ó mọ̀ pé mi ò kí ń kọ́ra náà.
Baby, baby,
Mi ò ń kọ́ra náà. Báwo ló ṣe máa ní wọ́n play ball nínú living room? Kò dáa náà. Imagine pé àlejò wọn wá ń jọ yẹn, kí ló fẹ́ kọ́ máa sọ?
baby, take it easy.
Ó kàn ní take it easy ni. Àwọn náà take everything easy pẹ̀lú mi nínú ilé yìí náà.
Baby, please.
Kí ló dé?
Baby, nǹkan tó fẹ́ kó ṣe é sìn, wàá lọ bá ẹ̀gbọ́n mi sìn, wàá bá mi bẹ̀ wọ́n pé kó má bínú, pé ò ní ṣe irú ẹ̀ mọ́.
Ah, ìyẹn ò lè possible.
Jọ̀ọ́ now.
No, ọkọ mi, mi ò lè lọ bẹ̀ wọ́n. Ṣorí tí wọ́n bá ti bẹ̀ wọ́n on my behalf, ó ti tán, wọ́n máa gbọ́. Ah, wọ́n mọ̀ pé nǹkan kan lẹ́mi àtẹ́jọ́ máa ń ṣe. Tó bá ti sọ èmi náà ni mo sọ, tí má sọ àwọn náà, ìwọ náà ló sọ. So, but kí mi lọ bẹ̀ wọ́n yẹn, please count me out.
Baby.
Àfi bí ìṣọ́ ni.
Hello. Màámi, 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 etí yín mélòó? Kí lẹ̀ mọ́ fi gbọ́? Ẹ wò ó, ẹ jẹ́ sọ nǹkan fún yín. Ń kúrò nínú ilé lónìí olónìí ní ń kúrò nínú ilé. Àmọ́ kí n tó kúrò nínú ilé, nǹkan kan mi wà nínú ilé tí mo fẹ́ mú lọ. Bẹ́ẹ̀ bá wá tètè wọnú ilé wa, kẹ́ ẹ tètè wá, kẹ́ ẹ wá yanjú ẹ̀. Ń dáná sunlé kẹ́ ẹ tó dé o.
Wo ọkọ mi Sọjí, má dáná sunlé o. Mo fọlọ́run bẹ̀, mo fẹ́ lẹ́dàá mi bẹ̀ o. Má dáná sunlé o. Èmi àti ẹ lájọ mọ bó ṣe wá bẹ̀.
Tó bá wá fẹ́ kú òjẹ́ mo wá mú ẹ. Ẹ̀hẹ́n, mò ń bọ̀.
Ń pààyàn, ń para mi, ń da gbogbo ẹ̀rú kẹ́ tó dé o.
Ò ń gbọ́ o, ò ń gbọ́ o, toró kì í gbọ́rọ̀ bọ̀rọ̀ o. O máa dáná sun lé, ṣo fẹ́ dáná sun gbogbo ilé, gbogbo tó yẹ àbúrò ẹ̀ kó kalẹ̀ ni, irú wo nìyẹn?
Ẹ yá tètè máa bọ̀, máa bọ̀ ní kíákíá ni. Ń dùn yín mọ̀ retí yín, àmọ́ tẹ́ ẹ bá tètè dé, tẹ́ ẹ bá tètè dé, bẹ́ẹ̀rì inú yẹn bàjẹ́ o.
Mo ní màá mo ti gbọ́, mo ti gbọ́. Jọ ọkọ mi, wo, mo kúnlẹ̀ fún ẹ o, mo kúnlẹ̀ fẹ́lẹ́dẹ̀ o, má dáná sunlé o, mo ti ń bọ̀, mo ti gbọ́, mo ti ń bọ̀ ń sìn, mo ń bọ̀.
Ẹranko lé mi bọ̀, kò yá ọmọdé.
Ẹ sọ pé n kúrò nínú ilé, n kúrò nínú ilé, àmọ́ kí n tó kúrò nínú ilé, ń gbẹ̀tọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ̀tọ́ wo ló ń pariwo lé lórí náà? Ẹ̀tọ́ ẹ̀ wo ló wà nínú ilé yìí tó ń pariwo lé lórí? Kí ni kókó iṣẹ́ tó ṣe látìgbà tó ti wà ń bì? Ẹ̀tọ́ kí ló ń dúró dè ẹnu ilé yìí? Wo, èmi ò fẹ́ wàhálà. Tó bá rí wípé kò lè wọ̀, ó fẹ́ gbé bí mọ́. Nìṣó lọ́dọ̀ mi àbí típá ni? Ebí mi lèmi mo nílé.
Ẹ lọ ilé ọ̀dọ̀ yín, ṣé ilé ọ̀dọ̀ yín lẹ́yìn ilẹ̀ tọ́ mi wà ní? Ẹ wọ̀ ẹ jẹ́ sọ fún mi bí màá mẹ́tọ́ mi kò nulẹ̀, ìyà pokùnso, ìyà kù bí ni.
Màámi, ẹ má disturb ara yín. Ẹ̀gbọ́n mi, ṣe bẹ́ẹ̀ tọ́ yín lè fẹ́ gbà. Ẹ máa gbẹ̀tọ́ yín. Mo máa establish yín. So the only thing tí mo kàn ní látọwọ́ yín right now ni pé kẹ́ lọ wo business tẹ́ rò pé lè ṣe. Màá fún yín lówó láti set up business yẹn. Kẹ́ dẹ̀ make sure wípé ẹ ní ṣe mistake, because mi ò ní gbọ́ kẹ́ padà wá lọ́la kẹ́ wá sọ pé ẹ misuse owó, ẹ ní ìdówó mi. Ẹ lọ ronú sí dáadáa, business tẹ́ mọ̀ pé ẹ lè mójútó fúnra yín, òun ni kẹ́ lọ wá. Kẹ́ bá ti conclude, ẹ wá bá mi, màá ṣètò yín fún yín.
Èwo ló lè mójútó nínú business tó fẹ́ ṣe?
Ẹ ṣe bẹ́ẹ̀ mi sọ̀dọ̀ ni. Ẹ̀tọ́ mi èso owó.
Ẹ wo bí bàbá ọkọ mi, ẹ ní sùúrù. Ẹ̀tọ́ yín, ẹ̀tọ́ yín tẹ̀ ń pariwo kò jọrọ owó náà lọ. Ó lọ́kọ mi ti bá yín sọ pé ó máa fún yín lówó tí máa fi ṣe business. Kí ló wà ń bẹ́ gbowó kẹ́ máa lọ.
Ní ìgbowó, ẹ̀tọ́ mi kọ́, ẹ̀tọ́ mi mo fẹ́ gbà, kì í sowó mo fẹ́ gbà.
Ẹ̀tọ́ wo lẹ nínú ilé yìí náà? Wọ́n ẹ̀ lè stop ẹ̀.
Kí lè tọ́ yín
Ọkọ mi, àbí?
Kí n ṣẹ̀tọ́ mi.
Ẹ sọ nǹkan tó bá jẹ́ tó yín ká mọ̀ náà.
Kí ló fẹ́, kí ló fẹ́ gangan, kí ni wàhálà ẹ̀?
Ẹ ṣe bí mo gọ̀ àbí? Dìde lẹ́pẹ̀ mi, ẹ mọ̀ pé mo mọ̀.
Pé kí ni? Bọ̀dá mi, ṣé ń gbádùn ara yín? Ẹ mú.
Wá ti dé.
Ẹ mú kíní ìsìn.
Ojú ìyẹ ìjọ bóyá yìí mo wà bóyá ọ̀run ni.
Ìgò mélòó lẹ ti mú lẹ́yìn ṣe báyìí? Ìgò kan ṣì wà tí mo ṣẹ̀ ṣí o.
Nígbà tí mo mẹ́rin àkọ́kọ́.
Ẹ má mú ju báyìí lọ. Bọ̀dá mi, ẹ gbé kíní ilẹ̀.
Ojú mi ń pè yìí káàkiri. Ẹ̀jọ̀ náà.
Ah ah, kí ló dé? Ẹ gbé bọ́tù yín. Nǹkan tẹ like gangan ni ẹ. Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú. Bọ̀dá mi, ẹ mú kíní yìí sẹ́ ẹ. Ẹ má yẹ kí ọtí yìí waste o. Bọ̀dá mi, ẹ dìde kẹ́ mú kíní yìí.
Ó mú, ó mú, díẹ̀ díẹ̀. Ọ̀dọ̀yọ̀ ni wọ́n pè mí, ṣé bí mo gọ̀ ni? Kò mọ̀ pé mo ti já èmi. Èmi ni ẹ̀rọ pa. Ọtí èé pàgò. Ẹ bá mu tí lọ sí ọ̀pá, ọtí èé pè mí. Èlé, ó tún bọ́ sí mi lọ, èmi yó. Mo gbọ́n jù ọ́ lọ. Bàbá rẹ mo jẹ́ mi ìṣẹ̀gbọ́n rẹ̀.
Ibà ló ṣì wà ní. Lọ freshen up, change. Ẹ̀gbọ́n ti wà okay. Jẹ́ ká mú wọn wọlé ká ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Ó dẹ̀ sure pé wọ́n ti wà pa, wọn lè mọ anything mọ́?
Wọ́n ti wà perfectly okay. Six bottles lọ́rùn. Wọn ò mọ̀ nǹkan tó ń ṣe mọ́.
Darling, nǹkan tí mo ń ṣe yìí, ó mọ̀ pé kò dùn mọ́ mi nínú. Torí tẹ ni mo yẹ ṣe nǹkan tí mo ń ṣe yìí o. I'm not happy at all.
Baby, this is not a time to do all this. A ní láti máa sọ gbélé nsìn. Let's get what we want to do. Let's get it done, please. Jọ̀ọ́. Jẹ́ kí n sáré lọ mú wọn. Lọ get ready, please.
Okay.
Please go freshen up.
It's okay.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? A ti fẹ́ máa rokùn lọ́rùn ẹ̀dìyẹ. Ẹranko lé mi bọ̀, kò yá ọmọdé.
Bọ̀dá mi. Bọ̀dá mi, ẹ wá lọ sùn yàrá.
Yes,
Ẹ dìde, ẹ wá lọ sínú yàrá sẹ́yìn lè sùn sí báyìí. Ẹ lè sùn sínú pálọ̀ báyìí. Ẹ dìde, ẹ dìde, wá lọ sùn yàrá.
Ìgbàlódé.
Ẹ wá lọ sùn yàrá yín. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ah, bàbá dìde ìgbàlódé.
Ẹ dìde, ẹ dìde. Ẹ wá lọ sùn, ẹ wá lọ sùn yàrá. Bọ̀dá mi, ẹ dìde, ẹ dìde. Ẹ rọra o, ẹ rọra o. Ẹ má kọlu tébù o, ẹ má kọlu tébù. Ah! Ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, inú yàrá lẹ ń lọ. Ẹ lọ relax nínú yàrá. Ẹ pẹ̀lẹ́. Ẹ gbẹ́sẹ̀, ẹ gbẹ́sẹ̀ yín báyìí. Ẹ gbẹ́sẹ̀ yín sókè.
O ti lọ ẹsẹ̀ mi. O ti lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ rọra, ẹ rọra gbẹ́sẹ̀ o.
Mo dáràn, ẹ gbà mí.
Dìde dìde, wọ́n pè mí, wọ́n mọ̀ pé mo ṣe bí ọ̀dẹ̀ fún ọ ni. Bẹ́ẹ̀ ni ẹ bá ti wo súnra Bọ́lájí, yóò mọ̀ pé mi bàbá rẹ̀. Gbogbo nǹkan ló máa fi jọ lọ́ fi jọ mí. Nígbà máa mi máa gbé mọ̀ ń tọ́ lé kéke, mọ̀ ń tọ́ lé kéke. Gbogbo lẹ́yìn ni Bọ́lájí lè tọ̀ sí. Èmi nu, èmi ni ọmọ mi sọ máa lè.
Babájídé, sọ pé nǹkan tí ẹ̀gbọ́n ẹ̀ sọ kalẹ̀ yìí, sọ pé irọ́ ńlá ni, kò rí bẹ́ẹ̀. Mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ kó jáde bẹ́ẹ̀ pé irọ́ ńlá ẹ́. Bọ́lájí, òótọ́ ni ẹ́. Kí ló dé tó jẹ́ kétí mi ní sí? Ó sọ kọ́kọ́ létí mi rárá. Ìwọ àti ìyàwó ẹ̀, ẹjọ́ pa ẹjọ́ kún alótùtù ni àṣọmọ ohun tó ń ṣe ẹ́.
Mummy, kò ń ṣe pé àfọwọ́bò mọ́lẹ̀, àwọn náà try láti gbé ìgbésẹ̀.
Result tí mo ṣe fọ́kọ yín ti jáde and mo realize pé wọ́n ní erectile dysfunction. A máa ní láti go through TESA procedure and semen analysis. And the only solution to it is kẹ́ ṣe IVF. And tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe IVF, a máa ní láti undergo surgery. Ẹ̀yin lè dẹ̀ insist pé ẹ fẹ́ ṣe surgery. Mi ò wá mọ nǹkan tó fẹ́ ṣe ń sìn báyìí.
Doctor, ṣé rí ti surgery yẹn, ẹ̀rù ń bà mí ni. And mi ò dẹ̀ tún lè fún yín ní go ahead pé ọkọ mi máa ready láti ṣe surgery yẹn. Ṣé rí, ẹ má worry, ẹ má jẹ́ kí n sọ anything for now. Ẹ jẹ́ kí n get back sí yín. Ẹ jẹ́ kí n máa tọkọ mi délé ká lọ ro nǹkan tí a bá conclude sí. Ẹ jẹ́ kí n get back sí yín lórí ẹ̀ because ó máa le díẹ̀, mi lè tán yẹn.
Gbàtẹ́ lọ sí hospital, ìjẹ́ sọ kọ́kọ́ fún mi, ìjẹ́ tí ẹ pè mí sákìyèsí, ẹ wí kọ́kọ́ fún mi àti wọ́n tí mo bí ó sọ kọ́kọ́. Ẹ wá jọ pa, ẹ jọ kú, ẹ fọwọ́ bò. Bẹ́ẹ̀ bá lọ sí hospital tó sọ fún yín pé bákan, ẹ yóò gbọ́dọ̀ ké sí mi kí mú iná ilé alágbo. Kí ni ò ṣe yọrí?
Kí lè ní kí ni èmi fi ṣe? Kí lè fi ṣe náà?
Ayé mi o.
Ọ̀nà àbáyọ la ṣe rò pé ká ló bàbá ọkọ mi.
Ẹ wo oyún tí ń bẹ́nu rẹ̀ náà, èmi mo ní o. Ẹ yọ oyún inú rẹ̀ fún mi àti Bọ́lájí, ẹ̀tọ́ mi méjèèjì ń kókó ònú lé.
Bàbá ọkọ mi, stop it now, ẹ má sọ pé tó ìsọ yìí.
Kí n má gbóyún mi, kí n má gbóyún mi. Bọ́lájí ọmọ yóò mọ̀ pọ́n mi lẹ́nu lánìí bí má sùn, yóò gorí mi, yóò mọ̀ pọ́n mi lẹ́nu lá, yóò mọ̀ pọ́n mi lẹ́nu lá bí ajá ni. Kò sí bẹ́ẹ̀ yóò ṣe ọmọ tí ò ní mọ̀ pé ọmọ mi ni.
Ọmọ méjì lórùlé kọ, ikọ́ tutù, ikọ́ ò lè ṣe. Ọlọ́wọ́, kí ni mo ṣe? Kí lẹ́sẹ̀ mi? Kí Ṣe ní.
Ẹ má fọmọ mi lágbo, ọmọ mi ọmọ àgbo. Ẹ jọ ń gbò nílò ọmọ mi. Ẹ bá yọ oyún mi o. Ẹ bá
Stop it now, stop it now, stop it now.
Ẹ jẹ́ rọ̀ o. Ẹ bí ń dùn mọ́ mi gbà náà ni ọmọ yóò dùn mí.
Ibi tí ìfẹ́ bá ti ń gbé.